Tó di ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, kó tó di ọjọ́ Sátidé yẹn, àwa mẹ́mẹ́ta sì pàdé láti rí i pé bó láti jọ ṣe àtìpọ̀ tá a fi defeat APC. Gbàtà wá sí pàdé tán níjọ tá a ṣe lẹ́sẹ̀ jọ Sátidé, a rí i pé APC, ADP, PDP àti ADC, àwọn mẹ́rẹ̀ẹ̀rin a lè dá sí. Kò sẹ́ni tó lè dá dìbò. APC ò lè dá dìbò, ADP ò lè dá dìbò, APC ò lè dá dìbò. A tún wá pè ìpàdé jọ Monday wípé kí a fi ṣe ètò bí a ṣe defeat APC. Ìpàdé yẹn gbóná, tá a lè jọ gba aago kẹta jọ sí ní àárín ara wa tí a kọ sílẹ̀ tí mo ní àkọsílẹ̀. Nígbà tí ó dijọ́ Tuesday, a tún bẹ̀rẹ̀ pàdé, abẹ pàdé ní àárọ̀ láago 9. Nígbà tó di adjourn sí aago 2, nígbà yà tún adjourn sí aago 6. Nígbà tó di aago 6 yẹn, ìpè bá dé pé wọ́n wá mi kiri. Nígbà tí wọ́n ní wọ́n wá mi kiri, mo ní kí ló dé o? Wọ́n ní kí n wá, wọ́n ní wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ láti Àbújá. Ìgbà tí àwọn tó bá mi sọ̀rọ̀ láti Àbújá ló bá di ọ́fíìsì ààrẹ, wọ́n ní kí n máa bọ̀, kí àwọn ti send plane kan tó wà gbé mi. Bí wọ́n ṣe ń bá mi sọ̀rọ̀ ni wọ́n ti ń send plane. Ìgbà tó fi di aago 7 kọjá díẹ̀, wọ́n ti ti airport o, nítorí tiwa wọ́n ṣí airport. Wọ́n wá gbé mi lọ sí ọ̀dọ̀ ààrẹ. Ìgbà tí mo débẹ̀, èmi àti ààrẹ bá jọ kíra wa. Wọ́n bá ní Buhari bá ní ọ̀rọ̀ South West ni wọ́n fẹ́ sọ. Àwọn tí wọ́n sì yẹ nígbà South West ni wọ́n jókòó yìí. Bọ́lá Tinubu, nǹkan àtàwọn pèlè pàtàkì yẹn lúrẹ̀, ọ̀ṣọ́ ọmọdé náà wà bẹ́ẹ̀ àti vice president. Vice president bá ní wọ́n bá ní ká bọ́ sí, wọ́n bá ní wọ́n kí wọ́n gbé kú abá drive lọ́lé kan. Ǹjẹ́ òun mi ò débẹ̀ nígbà mo ti dé Àbújá. Èyí tí dá ayé àdúgbò yẹn máa ti dé Àbújá, mo ti gbé Àbújá. Gba débẹ̀ wọn ní ìtàn àwọn fẹ́ pé South West wà very very important sáwọn, àti pé Ọ̀yọ́ State àwọn fẹ́ gbà. Àwọn sì rí i pé táwọn bàbá bí a bá èmi pàápàá sowọ́pọ̀, àwọn ò lè rí gbà. So wọ́n á ní àwọn fẹ́ kí ẹgbẹ́ àwọn wọlé ń bẹ̀, àwọn dẹ̀ fẹ́ kí bá wọn sowọ́pọ̀. Wọ́n tí wọ́n bá sọ̀rọ̀ yẹn tó pọ̀ gbáà, wọ́n bá ní bó láti ṣe o, olórí ní bínú ẹgbẹ́ ìrè ìfilẹ̀. Abájọ àgbà bá sọ pé àjọ aṣọ tó pọ̀ mẹ́rin, a bá fi yòókù sí Èkó. Mo wá lọ Èkó ní alẹ́ àná, a lọ sọ̀rọ̀ ní alẹ́ àná. Àwa àgbà bá ṣètò ètò bá sì jọ ṣe ìjọba federal, bá sì ṣe ìjọba Ọ̀yọ́, ló sì ṣe kàmí tí máa ti kíní. Mo wá sọ fún ọ pé tí ẹ bá ní kémi ò filẹ̀, mo lè filẹ̀, ṣùgbọ́n ẹ lè jẹ́ kí àwọn ọmọ mi tí wọ́n jẹ́ honourable òfin àpè wọ́n lẹ̀ o. Ẹ bá ní kémi ò filẹ̀, èmi ò filẹ̀, nítorí pé màá dẹ̀ bá ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn ọmọ mi honourable owó dìbò ní ẹgbẹ́ ADP, kí n sì jẹ́ kí wọ́n wọlé. Gbogbo ọmọ, gbogbo ẹgbẹ́ ọ̀nà, gbogbo honourable ní ADP pátá, mo ti àdírẹ́sì wọn lónìí ní Ìbàdàn, gbogbo pátá ni wọ́n ní ADP ó dìbò fún. Lágbára Ọlọ́run, ètò bá wọnú ilé wọn, á máa congratulate ẹ̀, yóò sì bá wa ṣe ìjọba. Ṣùgbọ́n tí màá ti bá wọlé tán ní agbára Ọlọ́run, àwọn náà di APC, kábàárẹ̀ ní ìjọba yẹn ṣe dáadáa. Ìtẹ́kùn ìfún nìyẹn. Ṣùgbọ́n níjọ́ Sátidé tí ìjọba ẹ̀sùn òní, ìjọba ẹ̀sùn òní, a rí i pé a dìbò fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa ní ẹgbẹ́ ADP tí wọ́n jẹ́ mẹ́mbà House of Assembly, tí wọ́n lọ sí House of Assembly. Gbogbo wọn láti tá a jáde fún, tá a lè tẹ ẹ̀bùn fún. Ṣùgbọ́n tá a bá fẹ́ tẹ ìbò gómìnà, á tẹ̀ fún Adélábù. Ṣùgbọ́n mo wá sọ, mo ní number one, apart from kan tí ọjà Ògbómọ̀ṣọ́ lógún, a fẹ́ gba LAUTECH kúrò lọ́wọ́. Gbogbo nǹkan tí mo fẹ́, number one nìyẹn, a ti tó, a ti fọwọ́ sí i. Gbogbo nǹkan tí mo fẹ́ kí wọ́n ṣe fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́.
Mo tún rán wọn létí ní Àbújá pé pàápàá jùlọ ọ̀nà Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́ wa, akẹ́kọ̀ọ́ máa fún wa lówó oúnjẹ. Àwọn méjì
Turn, turn, there is a season, turn, turn, turn.
Wọ́n ṣe fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run, àwọn APC. Àwọn APC tí wọ́n àti lè campaign, tí wọ́n àti lè campaign ló gbọ̀ngàn wọn láwọn fẹ́ wá onímọ̀ yọ̀ǹda ẹni pé wọ́n lè wá tó gbọ̀sọ̀ láti wá campaign, ẹ̀rù wa ń bà wọ́n. Wọ́n wá dọ́là náà, á sì géètì fún wọn kí wọ́n máa bọ̀. Sí ká sì géètì fún wọn, sí ká jẹ́ kí wọ́n máa bọ̀? Àwa ni wọ́n máa bọ̀, àwa àti kí wọ́n máa bọ̀. Ṣé a rí wa wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹ̀mí tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi ní kọ́kọ́ mọ wà lọ́yọ̀ọ́ sí etí o, tí a fi ní wọ́n á fi bàálù gbé mi wá o. Bàálù tó gbé mi lọ ló gbé mi padà o. Bàálù tó gbé mi lọ ló gbé mi padà. Èmi àti lẹ́yìn gádà, èmi àti ẹni tá a jọ wà bàálù nù àti alága lájọ àwọn mẹ́ta tá a wà kókó tá a wà nù bàálù nìyẹn. So ẹ tí ẹ pé kéèsì èmi kan wọn ni mo wà ní wọn àránṣẹ́ sí Ládọjà, wọn àránṣẹ́ sí lómi, wọn à pè mí, máa pẹ́ lómi, èmi ni wọ́n pè. Ẹ rí i pé a gbọ́dọ̀ ṣọ́ra kéèyàn máa ta, kéèyàn máa gbà bọ́ọ̀lù against referee. Àbẹ́ ẹ̀gbọ́n tó yẹ yín, kéèyàn máa gbà bọ́ọ̀lù against referee. Tí ẹ bá gbọ́ bọ́ọ̀lù against referee, yóò fọ penalty wà bí ìwọ́n dẹ̀ gbà á. So a gbọ́dọ̀ ṣọ́ra wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ yìí. Kò yí àwọn míì, wọ́n ń sọ ìsọkúsọ ee màkàdé ọjọ́ orí ibi ní ṣe màkà tí wọ́n wá. I am fulfilled. Ọlọ́run ti gbogbo tẹ́tẹ́ ìwà láyé, gbogbo tẹ́yẹ̀ sí láyé ní Ọlọ́run jẹ́ kí n ṣe kí ni mo wá pé kí n jẹ́ kí inú àwọn ọmọlàkejì ẹ̀yin ọmọ àbí tẹ́ ẹ̀ dìde kí inú ọmọ dùn lóòbí ọ̀kọ̀ọ̀rọ̀ káwọn tí mi sọ fún yín, mo lè fẹ́ sọ fún yín. Èmi, ADC, ADP àti Zen Labour Party, àwọn mẹ́rin àti àbíyá márùn ni à ń ṣèpàdé. Ìjẹ́ kí pàdé yọ stop nítorí pé mo mọ ìwà Ládọjà. Ẹ̀ẹ́dì dúró pépà lọ́la, mo mọ ìwà Ládọjà. Àwa sì pàdé yẹn di ìrọ̀lẹ́ àná. Nígbà tá a wá ṣèpàdé, Ládọjà wá sọ fún mi nínú ìpàdé yẹn wípé kébì ọgbà àgbègbè mo lè jẹ gómìnà nítorí ìwà láti Ìbàdàn. Ọlọ́run ló ní kí wọ́n ti ránṣẹ́ sí mi láti Àbújá. Wọ́n á sọ pé nígbà tẹ́yìn bá sọ báyìí pé mi wá láti Ìbàdàn, inú mi dùn pé àwọn tí wọ́n jẹ́ Nàìjíríà, wọ́n rí Ọ̀yọ́ gẹ́gẹ́ bí Ìbàdàn. Wọ́n ránṣẹ́ sí mi, mi èdè ẹ̀sùn Ìbàdàn tẹ́sí ránṣẹ́ sí mi l'Àbújá. Àbí ẹ̀kọ́ ni ṣe pé ó wí pé ìka pè mí ní ọmọ àlè, ẹnìkan pè mí ní ọmọ ọkọ. So ní tẹ̀lé ẹni tó pè mí ní ọmọ ọkọ. Àbí ẹ̀kọ́ ni? Very simple arithmetic, very simple arithmetic. Pé àwọn tí ò yé wọ́n sọ pé ọfẹ́ tà wá ni oníjẹkújẹ ni. Ìmọ̀ ẹ̀ka tí mo fẹ́ jẹ ní àyè tí mo wà yìí, inú ẹdún ọgbà ló kún fọ́kọ̀. Àìbọ́tò ìmọ̀ bọ́tò yìí rẹ́ǹtì rẹ̀. Èsù yàrá yìí ní èsù yàrá méjì nínú ilé tó wà lórí rẹ̀. Àìbọ́tò èsù yàrá méjì ni ilé pápá ìlú rẹ̀ sí mọ́lẹ̀ sùn yàrá méjì ni. Mo ń lé káàkiri ló pọ̀ sọ́nà sí mo sùn bẹ́ẹ̀ ni. So káyọ̀ ọmọ káwọn ọmọ ọmọ tí ìta ń ṣe à ń ṣe fún ọjọ́ ọ̀la ẹ̀yin ọmọ wa pàápàá jùlọ. Òkè màsẹ́nìkan sọ pé ọmọ Ìbàdàn lè ọmọ Ògbómọ̀ṣọ́ kan lè di gómìnà. Tá a bá jà fún nísìn, kí lẹ́yìn fẹ́ dé bá? Tá a bá jà fún nǹkan báyìí, kí lẹ́yìn fẹ́ dé bá? Ó rí pé ìta ń ṣe à ṣe à sálẹ̀ tó dáa lẹ̀ fún yín láti tẹ̀lé kẹ́yìn náà ti kí ọmọ tẹ́yìn bá bí àtọmọ táwọn náà bá bí ó lè di gómìnà lọ́la. Wọ́n mọ̀ sọ pé tó pé ìsọmọ Ìbàdàn òun lè jẹ gómìnà. Alakata ń jà fún un kó dẹ̀ fọ́lọ́ fún wa sí. Ìṣe òṣèlú pé mọ̀ wá owó, mò ń ṣe òṣèlú pé bóò ni dòyún tó fọ́ sóṣe dáa, bóò ni Ọ̀yọ́ ṣe tó ṣe dáa, ẹ̀ bóò Nàìjíríà ṣe dáa ni. Mi tí a bá sì gbọ́n bá ti sọ̀rọ̀, mò ń sọ bóò ni kò ṣe dáa ni. Mi ì sọ pé bóò ni màá ṣe rí owó lápò mi. Owó ọ̀jẹ̀ mi yà, owó ọ̀jẹ̀ mi yà. Ìyẹn lọ́mọ kankan tí wọ́n gbé ní àmì náà tí mo rán lọ sukùl àbí pé bóyá ìyẹn owó sukùl rẹ̀ sàn dákẹ́ bóyá owó sukùl ni wọ́n àbí kan. Ìgbádùn gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró yìí ni mo fẹ́. Bínú yóò ṣe dùn, bí ọjọ́ ọ̀la yìí náà ṣe dáa.
Bí ó ṣe dáa fún mi tí mo fẹ́ kó dáa fún àwọn ọmọ mi náà, bí ẹni mo fẹ́ kó dáa fún yín. Ṣé àwọn tí wọ́n sọ̀rọ̀ kó sọ lórí social media, because they don't know what is they go and they are not in position of knowledge to know what is happening, for them to know. Mo gbọ́dọ̀ wà careful. Tí n bá wà careful, Ọlọ́run má jẹ́ Kẹ́mi mi ọ lọ sí i. So ẹjọ́ tó lọ́wọ́ tá a máa ń ṣe nǹkan nítorí Ògbómọ̀ṣọ́, káwọn tí orí wọn bá pé kọ́, tí orí wọn bá pé kọ́ mọ̀ sọ kó sọ ma wọ́n sọ ní media, màá rí fìdí ẹ̀rọ nínú àlọ́la. Mo dúpẹ́ gbà lọ́wọ́ yín, mo dúpẹ́ gbà lọ́wọ́ yín. Ní ọ̀la, níjọ́ Sátidé tí ń bọ̀, ọjọ́ mẹ́sàn-án òní, gbogbo àwọn honourable wa lẹ́tẹ̀ẹ̀ka fún oye tẹ́ fi ṣiṣẹ́, owó tẹ́ fi ṣiṣẹ́, gbogbo ẹ̀ la provide fún yín fún àwọn